Nítorí iṣẹ́ declare ní indefinite strike, kò ní ọjọ́, ṣùgbọ́n tí gómìnà bá fún wa lówó lénìí, táwọn èèyàn gbọ́ alert tí gbàngàn bẹ̀rẹ̀ sí ní dúnú fóònù wọn pé nǹkan ìgbádùn tí táwọn ń béèrè ó ti tẹ̀ wá lọ́wọ́, kò sí tó dúró lẹ́sẹ̀kẹsẹ̀, ìjọba máa àwọn òṣìṣẹ́ máa pe ìpàdé yìí pé kó wá sópin lẹ́sẹ̀kẹsẹ̀.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
A kí gbogbo àwọn olólùfẹ́ ìkànnì yìí àti pàápàá jùlọ gbogbo àwọn tá a ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Drive TV. Ǹjẹ́ orílẹ̀ Nàìjíríà ní ọjọ́ ọ̀la báyìí? Níbo ni à ń bá orílẹ̀-èdè Nàìjíríà lọ o? Ṣé bí àwọn àgbà bọ̀ wọ́n ní igi gogoro má gúnni lójú, àtòkèrè la ti ń fura sí i. Bí igi bá rí lugi, tòkè là kan rí. Àwọn tí ó yẹ ká ṣe, tó yẹ kí á mójútó gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a kọ̀, a ṣe, a kọ̀, a mójútó. Níṣe ni a fi ẹ̀tẹ̀ sílẹ̀ tí àwọn wá lápàlápà kiri. Ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà ó ti mẹ́hẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà ti ń pàdánù lójoojúmọ́. Ohun tí ó yẹ ká ṣe, a kọ̀, a ṣe. Ṣé ó wá dìgbà tí aṣọ ò bá bo ọmọ yẹn mọ́, tí ọmọ yẹn bá wá ní ìhòòhò ọjà? Rárá o. Ohun tó bá yẹ kí a ṣe ní kí a ṣe. Ọ̀rọ̀ òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà mú ojú tó nígbà tí a kọ̀ láti mójútó ètò ẹ̀kọ́, ìlera àti pàápàá jùlọ ààbò fún àwọn ará ìlú. Àwọn àjọ ASUU ti gùn lé ìyanṣẹ́lódì láti bí oṣù bíi mélòó kan sẹ́yìn. Bẹ́ẹ̀ sì ni àwọn COEASU náà ti gùn lé ìyanṣẹ́lódì náà. A ò rí ohunkóhun ṣe sí i. Orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ó ní ọjọ́ ọ̀la báyìí? Àwọn ilé ẹ̀kọ́ ìjọba ti ìpínlẹ̀ Ògùn wọ́n ti dá iṣẹ́ sílẹ̀ àti ilé ìwòsàn ìjọba ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn NLC, àwọn náà ti daṣẹ́ sílẹ̀ o. Pàápàá jùlọ, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu àwọn òṣìṣẹ́ NLC ti ìpínlẹ̀ Ògùn tí ó wà ní agbègbè Ìjàyè ní ìlú Abẹ́òkúta.
Ipò tí ìpìyànṣẹ́ lọ́wọ́ di pé a ti bá àwọn ìjọba wa sọ̀rọ̀, a ti kọ lẹ́tà lóríṣiríṣi bí ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin tí kò sí èsì àbájá látọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì. So àwa rí i pé ní ìjẹ àná ní òṣìṣẹ́ péjọpọ̀ ní Òkè Mòsán ní Ake Grand, gbogbo Ogun State workers nínú Ogun State náà ti declare pé indefinite strike ó máa bẹ̀ láti aago 12 òru ẹni èyí tàdé tí wàá bẹ̀rẹ̀ láti aago 12 lòun ló fa ìyanṣẹ́lódì nìyẹn. Àwọn tó dẹ̀ fa ìyanṣẹ́lódì pọ̀, àwọn ẹ̀tọ́ tíjọba tí yóò ṣẹ́ ń bè lọ́wọ́ ìjọba pọ̀ tó jẹ́ bí ẹ̀tọ́ wọn, kì í ṣe pé àfikún but ẹ̀tọ́ wọn. Fún àpẹẹrẹ, leave bonus ọdún 8, gratuity kò lórí kò ní rù, pension àwọn bàbá tó retire wọn ò rí àfikún sí pension wọn. Cooperative tá a tún ń ṣe tẹ́ kó fún máa mú kó ìṣẹ́ gbéra ní owó tá a ní owó tá a ní kàn yọ kó bá máa fi pamọ́, ó ti lọ 21 months sí ọdún 2 ló pé yẹn. Ẹni bá ní bá gba cooperative kò lè gba cooperative ọdún 2 papọ̀, ọdún kan ló máa gbà. Ní sọ ọdún 2 ti kọjá sí, kí ni ìrètí wa? Kí lọ́jọ́ ọ̀la? Ọ̀pọ̀lọpọ̀ wọn ní ọmọ àwọn school ní INC university tẹ́ pé wọ́n ti withdraw ọmọ. Àṣírí tó kàn bò lẹ́nu àti pé ASUU on strike, kárípàṣẹ òsì strike ni ọ̀pọ̀lọpọ̀ òbí ló ti máa mọ kúrò school. Èkejì, ẹ̀kẹta ni pé ọ̀pọ̀lọpọ̀ òbí náà ló ti ń kú torí pé wọn ò rí owó fi tọ́jú ara wọn. À ń ṣiṣẹ́, kò sí ìgbádùn bẹ́ẹ̀, kò sí ayọ̀ ń bẹ́ẹ̀, kò sí ìwúrí ń bẹ́ẹ̀. Àdẹ́ ń bẹ ìjọba lọ́tún lósì tó bá ṣàtúnṣe. Àwọn èèyàn ń kú, kò sí ìrètí ọjọ́ ọ̀la fún àwọn òṣìṣẹ́. Kọjọ kan ṣàánú òṣì tó fa ìyanṣẹ́lódì àtàdáṣẹ́lẹ̀ fún Ogun State workers Nàìjíríà nìyẹn. Nítorí iṣẹ́ declare ní indefinite strike, kò ní ọjọ́, ṣùgbọ́n tí gómìnà bá fún wa lówó lénìí, táwọn èèyàn gbọ́ alert tí gbàngàn bẹ̀rẹ̀ sí ní dúnú fóònù wọn pé nǹkan ìgbádùn tí táwọn ń béèrè ó ti tẹ̀ wá lọ́wọ́, kò sí tó dúró lẹ́sẹ̀kẹsẹ̀, ìjọba máa àwọn òṣìṣẹ́ máa pe ìpàdé yìí pé kó wá sópin lẹ́sẹ̀kẹsẹ̀, kò ní sí strike mọ̀. Bọ̀ tí ò bá ti sí yẹn, àmọ̀gbà tó lè ṣe tí a lè dá ìṣẹ́ dúró fún àwọn òṣìṣẹ́ Ogun State àtàwọn local government pàápàá wà involved. Tá à ń ṣe ní pípín ni pé a fẹ́ bẹ gbogbo àwọn àgbààgbà Ogun State, àwọn lọ́balọ́ba, àwọn èèyàn jàǹkànjàǹkàn tó lẹ́nu lọ́rọ̀, àwọn olóṣèlú láti national àti state, àwọn senators ọ̀kan bá wa dá sí, kán bá wa pè ìjọba, kán ràn ìjọba lọ́wọ́. Kí ló lè ṣẹlẹ̀? Kí ló bá wa solution sọ̀rọ̀ yìí? Ó ń pẹ́ jù, ìnira dẹ̀ ń bá àwọn òṣìṣẹ́ ìjọba. So n ta lè bẹ̀ wọ́n ni kán bá wa dá sí kó lè yanjú kíákíá. Tó ìnira náà, ó máa affect hospital, ó máa affect education, ó máa affect even local government, ó máa affect everybody, àtònílé àtàlejò ló affect, kì í pẹ́ nìkan. Kán bá bẹ ìjọba kó lè bá ṣàtúnṣe sí. Ẹ ṣé.
Tó òun lẹ ti gbọ́ yẹn, ẹ̀yin aráalé. Ọ̀kan lára àwọn aṣojú òṣìṣẹ́ ìjọba NLC ní ti ètò ìlera, òun ni wọ́n bá wa sọ̀rọ̀ tán yìí. Ìyanṣẹ́lódì ti bẹ̀rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ ní iléeṣẹ́ ìjọba ní Òkè Mòsán, tó lọ káàkiri àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, girama, tó fi mọ́ ti ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe àti fásitì ni wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì yìí. Èyí ò yọ Gbogbo iléeṣẹ́ ètò ìlera tó wà lábẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn sílẹ̀. Ọ̀kan lára àwọn iléeṣẹ́ yìí náà ni a wà yìí ní Ìjàyè, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì wọn. Ibi tí a wà yìí ní ọsibítù ìjọba ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn State Hospital tó wà ní Ìjàyè. Àwọn náà ti so ìyanṣẹ́lódì wọn rọ̀. Kò sí iṣẹ́, kò sí owó ní ohun tí wọ́n ń sọ ní báyìí. Wọ́n ń fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ògùn tètè dá wọn lóhùn àwọn ohun tí wọ́n ń béèrè fún, àwọn ẹ̀tọ́ wọn. Òun lẹ ti gbọ́ nípa ohun tí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n bá wa sọ yìí.
Bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, ó fi ń dá wa lójú wípé dájúdájú ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà kò dájú. Ohun tó yẹ ká ṣe ní kí a ṣe, ohun tó sì kàn ní kí a ṣe. Ẹ ṣé tí ẹ̀ ń wo ìkànnì Drive TV. Fún èròǹgbà tiyín àti láti dá sí ìròyìn yìí, ẹ jẹ́ ká kọ àtẹ̀jíṣẹ́ sí abẹ́ fọ́nrán yìí, kí a sì subscribe sí ìkànnì yìí láti tún lè máa fún wa ní àwọn ìròyìn tó múnádóko. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.